Genesis chapter 37.
Àárín ìrìn àjò tí a bẹ̀rẹ̀ ní ọjọ́ Friday,
We are going to continue our journey we started on Friday.
tí mo pè ní ìdè ọjà.
And we call the bondage of the marketplace.
Ìdè ọjà.
The bondage of the market arena.
Bí ọ̀tá bá fẹ́ mú ayé ènìyàn,
If the enemy wants to catch a person's life, they will catch his work.
wọ́n á mú iṣẹ́ ènìyàn. Tí wọ́n bá dẹ̀ ti rí iṣẹ́ ènìyàn mú,
And if they have targeted their work, the person's work,
wọ́n ti mú ìlàjì nínú ayé ènìyàn nìyẹn.
they have taken the half of that person's life and destiny.
Ìdí ẹ̀ tí wọ́n máa fi ń gbógun ti iṣẹ́ ènìyàn nìyẹn.
This is the reason why they wage war against a person's work.
Ìdí ẹ̀ tó fi gbúdọ̀ gbà kí wọ́n borí iṣẹ́ rẹ nìyẹn.
That is why you must not allow or accept them to
Torí wọ́n mọ̀ pé ibẹ̀ ló ti ń jẹ, ibẹ̀ ló ti ń mu, ibẹ̀ ló ti ń múra, ibẹ̀ ní gbogbo àwọn nǹkan tó ń rí ṣe tínú ẹ fi ń dùn, ibẹ̀ ló ti ń jáde.
Because they know that half of your life and how you live is situated in that
Bíbélì kan sọ wípé ẹni tí kò bá ṣiṣẹ́ kò gbúdọ̀ jẹun.
Even the Bible tells us that whosoever does not work must not eat.
Ọlọ́run gan fúnra rẹ̀ kò fi iṣẹ́ ṣeré rárá.
Even our God Himself does not joke with work.
Ẹ rí pé kó tó dá ènìyàn, iṣẹ́ ló kọ́kọ́ dá.
You see that when He started creating the work before He created human.
Ó kọ́kọ́ dá gbogbo ohun téèyàn máa máa fi ṣiṣẹ́.
He created all the tools and equipment that man used to work.
Gbogbo igi, omi, ilẹ̀, everything.
Land and water.
Lẹ́yìn yẹn ló ṣẹ̀ wá dá ènìyàn.
After that, He created man.
Kété tó dẹ̀ dá ènìyàn, ó fún níṣẹ́ tó máa máa ṣe.
Immediately He created man, He gave him the work to do.
Torí ó mọ̀ pé bí ènìyàn bá wà láyé tí ò bá ti níṣẹ́, bí òkú ni.
Because he knows that if a man is existing and does not have work to do, he's a dead man.
Irú ẹni bẹ́ẹ̀ kò ní wúlò fún ara ẹ̀, kò ní wúlò fún orílẹ̀-èdè, kò dẹ̀ ní wúlò fún ara.
Such a person will not be useful to himself, to the nation, and to his neighbor.
Ìdí ẹ̀ ni èṣù fi máa ń gbógun ti iṣẹ́ ènìyàn gan.
This is the reason why the devil wage war against the person's work.
Pàápàá àwa tá a jẹ́ ọmọ Ọlọ́run,
Most especially we, the children of God,
tí a ò lè bá wọn ṣe ẹbọ, tá a lè ṣètùtù, tá a lè rin nǹkan mọ́lẹ̀.
That we cannot help them to bury charms or carry sacrifices.
Torí ẹ̀ la fi gbúdọ̀ máa kíyèsí
That's why we must take
lórí iṣẹ́ wa bó ṣe ń ṣe àti irú ọwọ́ agbára òkùnkùn tí wọ́n fi ń báṣẹ́ wa jà, ká lè gbógun ti padà.
To take survey over our work and see the type of evil powers that use against our heart to wage war against them.
Jésù Olúwa kan sọ wípé èmi kò lè máa ṣiṣẹ́ ẹni tí ó rán mi.
Even our Lord Jesus said in his scriptures that he can't do without doing the work of him that sent him.
Ìyẹn túmọ̀ sí pé iṣẹ́ ṣe pàtàkì gan.
This means that work is so important.
Láti gbádùn ọkọ ẹ̀, wàá ṣiṣẹ́.
For you to enjoy your husband, you must work.
Láti gbádùn aya ẹ̀, iṣẹ́ ló máa ṣe.
For you to enjoy your wife, you must work.
Láti gbádùn ọmọ ẹ̀, iṣẹ́ ni o.
If you must enjoy your children, you must work.
Láti gbádùn àdúrà, iṣẹ́ ló máa ṣe lórí àdúrà yìí.
If you must enjoy your prayer life, you must work.
Bó o bá máa gbádùn Ọlọ́run, wàá ṣiṣẹ́ lórí ẹ̀.
If you must enjoy your work with God, you must work.
Bó o bá máa gbádùn ara ẹ̀, wàá ṣiṣẹ́ lórí ara ẹ̀.
If you must enjoy yourself, you must work also.
Gbogbo àwọn ìwà pálapàla, àwọn ìwà tó jẹ́ pé àwọn èèyàn ń complain lórí rẹ̀, wàá ṣiṣẹ́ lé lórí láti mú un kúrò kó ba lè gbádùn ara ẹ̀.
Some rubbish attitude that people complain concerning you, you must work on yourself so that
Torí pé tí o ò bá ti gbádùn ara ẹ̀, àwọn èèyàn ò lè gbádùn ẹ̀.
Because if you don't enjoy yourself, people can't enjoy you.
Ìwọ lè máa rò pé òun gbádùn ara ẹ̀.
You might think that you're enjoying yourself,
Táwọn èèyàn ò bá ti appreciate ayé ẹ̀,
but if people doesn't appreciate your life,
tí wọn ò ṣe sàdánkátà fún ayé rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó wáyé asán ni o.
and they are not healing you, Such a person come in vain.
Genesis 37.
Book of Genesis chapter 37,
A wò láti ẹsẹ̀ 26 yẹn.
Verse 26.
Mo pe àkòrí yẹn ní ìdè ọjà apá kejì.
The bondage of the marketplace, part 2.
Judah sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, láti verse 26 torí àkókò. Judah sì wí fún arákùnrin rẹ̀ pé, àwọn arákùnrin rẹ̀ pé, èrè kí ni yóò jẹ́ bí àwa bá pa arákùnrin wa tí a sì bo ẹ̀jẹ̀ rẹ̀?
So Judah said to his brothers, "What profit is there if we kill our brother and conceal his blood?
Ẹ wá, ẹ jẹ́ kí a tà á fún àwọn ará Ishmaeli, kí a má sì ṣe fọwọ́ kàn án, nítorí arákùnrin wa àti ara wa ní í ṣe. Àwọn arákùnrin rẹ̀ sì gba tirẹ̀.
Come and let us sell him to the Ishmaelites, and let not our hand be upon him, for he is our brother and our flesh, and his brothers released him."
Agbára ìdè ọjà lẹ̀ ń wò yẹn.
That is the power of the bondage of the market.
Kàkà ká pa, ẹ jẹ́ á tà á.
That if you don't let us kill A lot of life that has been sold,
Ọ̀pọ̀lọpọ̀ ayé la ti tà dànù. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ọjà ẹlòmíì ó gbé síwájú ẹ̀, ṣùgbọ́n wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀, wọ́n ti tà fẹ́lòmíì.
a lot of works and destiny that has been sold to other people.
Pé ẹ má jà pa o.
Don't let us kill him.
Ẹ má jẹ́ kí ọjà rẹ̀ yẹn, ẹ má jẹ́ kó kùtà lórí ẹ̀.
Don't allow that marketplace to be futile.
Ẹ jọ̀ọ́ máa rí tà.
Let him sell it. Let her sell it.
Ṣùgbọ́n kó má mọ nǹkan tó ń fowó ṣe.
But don't allow him to know what he uses his money to do.
Pé ẹ má jẹ́ apá ara wa ni o, ọmọ ìyá wa ni o, ẹ̀gbọ́n wa ni o, àbúrò wa ni o, aya wa ni o, ọkọ wa ni o, ìlú kan náà láti wá o.
Don't kill him. He's our elder brother, he's our junior, he's our wife, he's our husband. Came from the same town.
Ṣùgbọ́n ẹ kò jẹ́ ká tà á sí, ká tà á.
Let us sell his
Ẹ jẹ́ ká fi ìdí ọjà dé.
Let us use the bondage of the market to tie.
Nígbà náà ni àwọn oníṣòwò ará Mídíánì kọjá lọ, wọ́n sì fà á, wọ́n sì yọ Jósẹ́fù jáde nínú ihò, wọ́n sì ta Jósẹ́fù ní 20 owó fàdákà, wọ́n sì mú Jósẹ́fù lọ sí Íjíbítì.
The Midianite traders passed by, so the brothers put Joseph up and lifted him out of the pit and sold him to the Ishmaelites for 20 shekels of silver, and they took Joseph to Egypt.
Àwọn ọmọ ológo
The glorious children,
ni wọ́n máa ń sábà tà tàbí kí wọ́n fi ìdí ọjà dè.
They often tie these people or use the bondage of the market to bind them.
Ẹ wo, wọ́n ta Jósẹ́fù, bẹ́ẹ̀ náà ló ta Jésù Olúwa náà.
They sold Joseph and they also sold our Lord Jesus.
Agbára ìdí ọjà, kò sẹ́ni tí ò lè bájà téèyàn ò bá múra dáadáa.
The bondage of the marketplace, there's no one that you cannot fight against if that person does not prepare.
Àfi tí o ò bá rajà tàbí tí o ò tajà lókù.
Except you don't sell market or buy market.
Tàbí tí ò ní ọjà kan tàbí òmíràn tó wá tà nínú ayé.
Or you don't have any market or the order that you came to this world to sell.
Torí káràkátà la fi gbélé ayé.
Because trading and selling is what we use to live this world.
Ẹni tí ò bá rírà tí ò sì rítà, bí òkú lórí nínú ayé.
Anybody that can't buy or sell is like a living dead person.
Jésù Olúwa gan náà wá tajà ìgbàlà láyé.
Even our Lord Jesus came to sell the market of salvation.
Nítorí ọjà ìgbàlà rẹ̀, wọ́n mú Jésù náà, wọ́n tà á fún àwọn àlùfáà.
Because of the market of the salvation which he came to this world to sell, that's why they sold him off to kill him.
Wọ́n tà á láti pa. Ẹ rí pé wọ́n ta Jésù láti pa.
They sold him off to kill him.
Ṣùgbọ́n wọ́n ta Jósẹ́fù pé kó má pa á.
But they sold Joseph not to kill him.
Tó o bá bọ́ sọ́wọ́ kán tà ẹ́ kán má pa ẹ́, ó ṣeé ṣe kó o bọ́ sọ́wọ́ kán tà ẹ́ kán tó pa ẹ́, àfi tó o bá múra dáadáa, tó o màṣírí, tó o dẹ̀ lè gbàdúrà.
If you don't get into the hands of those who will sell you to kill you, you will for sure you will get into the hands of those who will sell you but will not kill you if you don't prepare yourself.
Ẹ já lọ sí verse 30, sorry, verse 29. Rúbẹ́nì sì padà lọ sí ihò, sì wò ó, Joseph kò sí nínú ihò náà, ó sì fa aṣọ rẹ̀ ya.
Then Reuben returned to the pit, and indeed Joseph was not in the pit, and he tore his clothes.
Ẹ̀gbọ́n yẹn ò mọ̀gbà tí wọ́n ta àbíkẹ́yìn wọn.
His firstborn didn't know when they sold their last born.
Bó tilẹ̀ jẹ́ pé wọ́n jọ jù sínú kòtò ńgbà yẹn ni.
Even though he was among those that threw into the pit.
Òun wá wò ó pé kóun lọ fàyọ lẹ́yìn, ṣùgbọ́n kó tó débẹ̀, wọ́n yára jùlọ, wọ́n ti tà á sọ́wọ́ ìdí ọjà.
He thought that after they have done, he would come and remove him from the pit, but he did not know that as he was away, they sold him off.
Bó tilẹ̀ jẹ́ pé ó dùn ún, ṣùgbọ́n kò sí ohun tó máa ṣe nítorí ìdí ọjà ó ti mú un lọ.
Even though he pained him a lot, but there's nothing he could do anymore because the bondage of the market have sold him off.
Ó sì padà tọ̀ àwọn arákùnrin rẹ̀ lọ, ó sì wí pé, ọ̀dọ́mọdé náà kò sí, àti èmi, níbo ni èmi ò gbé wò ó?
And he returned to his brothers and said, "The lad is no more, and I, where shall I go?"
Wọ́n sì mú ẹ̀wù Jósẹ́fù, wọ́n sì pa ọmọ ewúrẹ́ kan, wọ́n sì rin ẹ̀wù rẹ̀ sínú ẹ̀jẹ̀ náà.
So they took Joseph's tunic, killed the kid of the goat, and dipped the tunic in the blood.
Wọ́n sì fi ẹ̀wù aláràbarà aṣọ náà ránṣẹ́, wọ́n sì mú un tọ̀ bàbá wọn wá, wọ́n sì wí pé, èyí ni àwa rí, mọ̀ nísinsìnyí bí ẹ̀wù ọmọ rẹ ni bí òun kọ́.
Then they set the tunic of many colors, and they brought it to their father, and said, "We have found this. You know whether it is your son's tunic or not."
Òun sì mọ̀ ọ́, ó sì wí pé, ẹ̀wù ọmọ mi ni, ẹranko búburú ti pa á jẹ, ní àìṣe àìní-àní ó ti fa Jósẹ́fù ya pẹ́rẹpẹ̀rẹ.
And he recognized it and said, "It is my son's tunic. A wild beast have devoured him. Without doubt, Joseph is torn to pieces."
Tó o bá rí àmín méje ṣe, ìròyìn burúkú tó lọ sọ fún ẹ àwọn tó fẹ́ràn rẹ,
And say seven amen. The bad news they announce.
ìròyìn ọ̀fọ̀ tó lọ sọ fún àwọn tó fẹ́ràn rẹ,
The bad news they told to your lovers.
ó yá kí oníròyìn ọ̀fọ̀ kó forí gbé nǹkan. Joseph sì fa aṣọ rẹ̀ ya, ó sì fi aṣọ ọ̀fọ̀ sí ara rẹ̀, ó sì ṣọ̀fọ̀ ọmọ rẹ̀ ní ọjọ́ púpọ̀.
Then Jacob tore his clothes, put sackcloth on his waist, and mourned for his son many days.
Àti gbogbo àwọn ọmọ rẹ̀ ọkùnrin Àti àwọn ọmọ rẹ̀ obìnrin dìde láti ṣìpẹ̀ fún un, ṣùgbọ́n ó kọ̀ láti gbìpẹ̀. Ó sì wí pé, "Nínú ọ̀fọ̀ ni èmi ó sọ̀kalẹ̀ tọ̀ ọmọ mi lọ sí isà òkú." Báyìí ni bàbá rẹ̀ sunkún rẹ̀.
And all his sons and all his daughters arose to comfort him, but he refused to be comforted. And he said, "For I shall go down into the grave to my son in mourning." Thus his father wept for him.
Mo bá ayé ènìyàn mẹ́ta kan sọ̀rọ̀.
I speak to the
Tó o bá rí àmín méje ṣe.
Say seven amen.
Ẹni tó dúró dọjọ́ ọ̀fọ̀ rẹ̀.
Person that is awaiting your day of mourning is waiting for the day of
Ẹni tó dúró dọjọ́ ọ̀fọ̀ mi. Tó ń wò pé ọjọ́ wo la ó mú ọ̀fọ̀ rẹ̀ lọ tọ̀ ìyá rẹ̀ lọ? Tàbí ọjọ́ wo la ó mú ọ̀fọ̀ rẹ̀ lọ tọ̀ bàbá rẹ̀ lọ? Tàbí ọjọ́ wo la ó mú ọ̀fọ̀ rẹ̀ lọ tọ̀ ọ̀gá rẹ̀ lọ? Tó o bá rí àmín méje yẹn ṣe, lórúkọ Jésù, òjò ọ̀fọ̀ kó rọ̀ lé lórí o. Àwọn ará Mídíánì sì tà á sí Íjíbítì fún Pọ́tífárì, ìjòyè Fáráò kan àti olórí ẹ̀ṣọ́.
Now the Midianites had sold him in Egypt to Potiphar, an officer of Pharaoh and captain of.
Ẹ wo bó ṣe ń ta ayé rẹ̀.
Look at how they were selling him
Látọwọ́ àwọn ará Ishmaeli lọ sí Mídíánì, láti ará Mídíánì lọ sí àwọn ará Íjíbítì.
from the hands of the Ishmaelites to the Midianites, from the Midianites to the Egyptians.
Wọ́n bẹ̀rẹ̀ sí ìdí ọjà bẹ̀rẹ̀ sí ó sì bẹ̀rẹ̀ sí sún ayé rẹ̀ láti ibìkan sí ibìkan.
The bondage of the market arena started to shift his life from one level to the other.
Ìdí ọjà ó jẹ́ ìdè tó ní agbára gidi gan.
The bondage of the market arena is a very, very powerful and mighty bondage.
Mo ti sọ̀rọ̀ lórí ti apá kìíní.
I talked about it in the first part.
Apá kejì ni mò ń sọ̀rọ̀ lórí.
Talking about it in the second part.
Lára ìdí ọjà míì tó gbúdọ̀ jà tó o bá fẹ́ rọ́wọ́ mú láyé.
One of the bondage of the market arena which must break
Òun ni mo pè ní kùkùté ọjà.
is what I call the arena market.
Kùkùté ọjà.
The bondage of the market arena.
Ẹ kùkùté ọjà. Mo lè má sọ deep lórí ẹ̀.
I might not talk about it deeply,
Ṣùgbọ́n mo kàn fẹ́ kó gbàdúrà kó lè já ìdè yẹn.
but I want you to pray so that you can break that bondage.
Torí ohun kan wà tá a pè ní kùkùté ọjà.
But there's something we call the market arena.
Ìkejì, ní apá kejì yẹn, òun ni mo pè ní àràbà ọjà.
Number two, in the second part, is what we call the market surroundings.
Àwọn àràbà ọjà.
That is the market surroundings.
O nílò láti gbàdúrà láti já ìdè yẹn lórí ayé àti ọjà rẹ.
You must pray so that you can break loose from that bondage and your market also can break loose.
Ìkẹta, ẹbọ tàbí ètùtù ọjà.
Number three, The sacrifice and the oblations of the marketplace.
Kò sí orílẹ̀-èdè náà
There is no market in this world
tí ò sí ẹbọ tàbí ètùtù tí wọ́n máa ń gbé lórí ọjà wọn.
that they don't carry a sacrifice and another oblation over their marketplace.
A ti dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run kọ̀ọ̀kan nínú ọjà tí wọ́n ti ń kóra wọn jọpọ̀, tí wọ́n ti ń ṣe fellowship, ṣe prayer group lórí àdúrà lórí ọjà.
Although we thank God for the children of God that they are gathering in some places to make prayers over their market arena.
Ṣùgbọ́n tí wọ́n bá máa break through lórí ìdí ọjà yẹn, àwọn ẹ̀mí wọ́n nílò láti gbógun ti gidi gan.
But if they truly must break through over these market arenas, they must wage war against this market spirit.
Nítorí ó ti ní àwọn ẹ̀mí kan tó máa ń gba ẹbọ, gba ètùtù nínú ọjà. Ọjà míì wà, wọ́n ti dálẹ̀ láti 30 years, 50 years, 100 years, 500 years. So o nílò láti gbógun ti àwọn agbára ẹ̀ because ó ti dùn mọ́ wọn láti máa gba ẹbọ nínú ọjà yẹn.
Because there are some strange spirits that are already in the market arena places that used to collect oblation and sacrifice. So somebody must wage war against them because if they are already interested in that marketplace to be collecting sacrifice and oblation.
Mo dẹ̀ ti sọ fún ẹ pé onírúurú ẹbọ ní ọjà máa ń gbà, ní tó bá fẹ́ lọ́ máa ń gbà.
And I've told us that there are a lot of markets with different types of sacrifice and oblation which they collect each.
Pé ọjà míì ó lè jẹ́ pé iná lòún fẹ́ ló jẹ́ ẹbọ tiẹ̀.
There are some market spirit places that they used to collect fire sacrifice.
Ẹ lè rí kí ọjà yẹn má jóná.
You cannot see a day that that market will not be on fire.
Bóyá láàárín oṣù, láàárín ọdún, iná máa sọ bẹ̀.
Maybe monthly or annually, that fire must come upon that market.
Ọjà míì, mo sọ fún wa pé ó lè jẹ́ ẹ̀jẹ̀ ní tiẹ̀.
Some other markets, it can be blood.
Mo ní sọ pé ọjà míì ó lè jẹ́ odidi èèyàn ní tiẹ̀.
Some other market, they can receive the sacrifice of humans.
Àwọn ọjà míì wà, ó lè jẹ́ gbèsè ní ẹbọ tí wọ́n tó máa máa gbà.
While there are also some other market spirit that they receive debt as own sacrifice.
Àwọn tó wà ní ọjà yẹn, wọ́n lè má sọ fún ara wọn, ṣùgbọ́n àwọn gbèsè tó máa máa rọ́ọ̀lù máa ní agbára gidi gan.
Those market owners or those market sellers, they will be into some debt even though they don't tell each other.
Ọjà míì ó lè jẹ́ kí ọjà máa wọlé wọn lórí, tó tí àṣọ́ọ̀bù kan wó, kíní kan wó, ẹbọ tiẹ̀ tó ń gbà nìyẹn.
Another market spirit can be collecting collapsing of marketplaces and shops.
Ìkẹrin, ó ní mo pè ní owó ojú ẹbọ ọjà.
Number three, four is what I call the area or the face of the sacrifice of the market.
Owó ojú ẹbọ ọjà.
The money of the shrine of the market.
Ẹ̀rí ọjà mi tó bá gbẹ́bọ síbẹ̀, wọ́n á kówó sójú ẹbọ bẹ̀.
You say there are some spots in the marketplace that they place sacrifice at the face of that market.
O nílò kó gbàdúrà dáadáa.
You must pray very well
Torí ọ̀pọ̀lọpọ̀ ló ti lo owó ojú ẹbọ ọjà fún.
because there are some many people that they have waged war against by the money of the marketplace.
Ìkarùn-ún, ojúbọ ọjà.
Number five, The shrine of the market.
Tó o bá kíyèsí, pàápàá ní adúláwọ̀ wa yìí,
If you take notice very well, or most especially in our African region,
ṣàṣà ní ọjà tí èrò ń ya tí ò ní ojúbọ tí wọ́n ti ń ṣe ẹbọ.
Rarely will we see those marketplaces that people rush there, you will not see market shrine.
Ìwọ lè má mọ̀, tó o bá béèrè, wàá rí ojúbọ ọbẹ̀.
You might not know, but if you ask very well, you will see that market.
Ojú Ẹ wá ní ojúbọ ọjà ni.
You say that it's a market shrine.
O nílò láti já ìdè yẹn lórí ayé àti iṣẹ́ ẹ̀.
You must break that bondage over your life and your work.
Kì í ṣe gbogbo orí
It's not every head
ló gbúdọ̀ máa lọ tajà nínú ọjà ibi tí èrò bá wà.
that must sell in the marketplace where there are a lot of crowds.
Ìdí ẹ̀ ló gbúdọ̀ máa fi wádìí
That's why you must make deep research before you place your head into a marketplace.
kó o tó torí bọnú ọjà. Ẹlòmíràn wà, orí rẹ̀ kì í tajà níbi tí èrò bá pọ̀ sí.
But there are some people's head that they don't sell into where market crowds
Kí orí yẹn lè bá tètè dìde láyé.
so that that head can quickly be vindicated.
Á jẹ́ ibi tó jẹ́ pé àìdá kó jẹ́ ládùúgbò tàbí ní títì tó jẹ́ pé òun nìkan ni ó wà bẹ́ẹ̀ tàbí tí wọn ò ní pọ̀ rárá níye.
It might be that his head accepts the fact that the marketplace he must to sell or she must to sell must be a really crowded place.
Orí ẹlòmíì dẹ̀ tajà níbi tí ọjà bá wà, níbi tó bá ti dá ọjà sílẹ̀.
And some other people's heads and destiny used to sell where there is crowd.
Wọn kì í dédé dá ọjà sílẹ̀ o.
They don't establish marketplace.
Agbára kan ló máa fi ń dá ọjà sílẹ̀.
They use a power to establish a market.
Ẹ̀mí kan dẹ̀ ló máa ń ti ọjà tó bá dá sílẹ̀ yẹn lẹ́yìn.
And there's a certain spirit that they used to establish that market.
Àwọn ẹlòmíì lè fi màlúù dúdú dá ọjà sílẹ̀.
Some people, they can establish that market arena with a black cow.
Àwọn ẹlòmíì lè fi aláboyún dá ọjà sílẹ̀.
Some people, a pregnant woman.
Ẹlòmíì lè fi àfin dá ọjà sílẹ̀.
Some people, an albino.
Àwọn ẹlòmíì lè fi abuké dá ọjà sílẹ̀.
Some people, a hunchback person.
Àwọn ẹlòmíì lè fi wèrè dá ọjà sílẹ̀.
Some people, a lunatic.
Àwọn ẹlòmíì sì lè fi àkójọpọ̀ ọjà ẹ̀jẹ̀ dá ọjà sílẹ̀.
Some people, collecting blood shed.
Àwọn ẹlòmíì lè fi ọmọ tuntun dá ọjà sílẹ̀.
Some people, a newborn child.
Àwọn ẹlòmíì lè fi àjòjì gòdògbò dá ọjà sílẹ̀.
Some people, a lot of other mystical means.
Àjòjì èèyàn tó ṣẹ̀ Bóyá àlejò tó wọ̀lú.
Strange person. A visitor that just visited a town newly.
Ẹlòmíì sì lè fi arúgbó dá ọjà sílẹ̀.
And some people can use an old person.
Onírúurú nǹkan ni wọ́n máa fi ń dá ọjà sílẹ̀ ní adúláwọ̀ wa yìí.
There are a lot of things and people they use to establish marketplace in this our African region.
Àwọn ẹlòmíì lè lọ pe àwọn abàmì, àwọn ẹ̀mí òkùnkùn, àwọn iwin láti dá ọjà sílẹ̀.
Some people can summon or invoke a lot of mystical and strange spirits from different regions of darkness to establish a market.
Àwọn ẹlòmíì, wọ́n lè fi ẹ̀mí àwọn ẹrú tí wọ́n lọ kó ẹrú tí wọ́n fi dá kọ́ sọ pé wọ́n lè sọ pé a fẹ́ dá ọjà síbí o, wọ́n á bi alálẹ̀ ilẹ̀ léèrè. Alálẹ̀ alẹ̀ aṣọ, wọ́n lè sọ fún wọn pé wọ́n lọ kó ẹrú, wọ́n lè sọ pé ẹrú 21 kọ́ pa wọ́n tàbí kọ́ rìn wọ́n mọ́lẹ̀ láàyè síbẹ̀ yẹn. Níwọ̀n tó bá ti rìn wọ́n mọ́lẹ̀, èrò á máa wá from nowhere, àtòkú àtàlàyé àtẹbọra àti ẹ̀mí inú omi gbogbo, wọ́n á máa ya wá síbẹ̀, wọ́n sì wá máa nọ́jà, wọ́n á máa tajà. Ìwọ náà lọ bẹ̀, wàá lọ rajà, wàá rà lọ́wọ́ ewé, wàá rà lọ́wọ́ ẹbọra, wàá rà lọ́wọ́ òkú, wàá rà pé bóyá o ti ra ọjà tó ṣì, wàá dẹ̀ máa jẹ́, wàá rẹ̀ pé nǹkan gidi ló ń jẹ. O ò ní mọ̀ pé koríko, iyẹ̀pẹ̀, igi, òkúta, àwọn pàǹtí gbogbo òun ló ń kó jẹ. Òun ló jẹ́ kí àìsàn àti àrùn kó pọ̀ nínú ayé káàkiri.
Some other people, they will invoke the spirit of the land to make request that what is the sacrifice they will collect for the establishment of the market, and that spirit of the earth or land, they will answer back that they should come sacrifice a lot of slaves. So it's either they bury them or they kill them in that spot, so that and a lot of people will begin to rush into that market arena, and people will begin to think that they are selling and buying good things, not knowing that they are eating trees, sticks, and a lot of other bad things.
Gbọ́ mi dáadáa.
Hear me very well.
Kò sẹ́ni tí ò ní jagun ìdí ọjà.
There is nobody that will not fight against the spirit of the marketplace.
Tó bá mú kí Jésù jagun tiẹ̀ náà.
If what will make the Lord Jesus to fight against that spirit?
Jésù wọ tẹ́ḿpìlì lọ.
The Lord Jesus was entering into the temple.
Ó rí àwọn ẹ̀mí káràkátà, àwọn ẹ̀mí tó ń tà, àwọn ẹ̀mí ọjà
He saw the spirit of buying and selling, marketing spirit.
tí wọ́n ń tà nínú ṣọ́ọ̀ṣì.
They were selling in the temple, the church of those days.
Jésù nílò láti mú ẹ ó fi okùn ṣe pàṣán tẹ́rẹ́, ó lé gbogbo wọn jáde.
Jesus had to make a whip out of a cord and pursue them out.
Pé ilé àdúrà làwọn máa pè ilé bàbá mi.
That this house be called a house of prayer.
Èé ṣe tẹ́ fẹ́ fi sọ di ilé olè àti ilé ọlọ́ṣà?
Why do you want to turn it into a house of death, the den of thieves and robbers?
Jésù pè ní ó pè wọ́n ní olè àti ọlọ́ṣà.
He called them thieves and robbers.
Ṣùgbọ́n lójú àwọn ènìyàn, àwọn tó ń tajà, tó ń rajà ni wọ́n.
But in the face of the physically oriented minded people, they saw it as a buyers and sellers.
O lè lọ rajà lọ́wọ́ aláta mi tàbí anybody
You can go, you can go and buy from a pepper seller or any other person,
or anybody tó dẹ̀ máa rajà, tó máa sanwó.
And you will buy and pay money.
Wàá rò pé torí owó yẹn ni wọ́n fi tajà fún ẹ.
You will think it's because of the money you sold to gave to them that they gave you the
Ó fún wọn lówó, ṣùgbọ́n ògo ló gbà lára ẹ̀, ògo ló fi sanwó.
You gave them money, but in the realm of the spirit, they collected glory from you.
Wọ́n á dẹ̀ gbé ata lé ọ lọ́wọ́ tàbí kọ́ anything tó wù kọ́ máa tà wá gbélé ẹ lọ́wọ́.
Anything they said, they will give it to you, not knowing that you use your glory to buy.
O lè rí àlọ́pọ̀, o dẹ̀ lè rí àlọ́ wọ̀n.
You can buy it in cheap or plenteous time, but you can sell it ready.
Ọwọ́ owó ló nà sí wọn, ṣùgbọ́n ọwọ́ ògo ló fi gba, ọwọ́ ló fi gba ògo kúrò lára rẹ.
You stretch your hand to give them money, but in the realm of the psychic space, they collected glory.
Ìdí ẹ̀ ní Jésù fi pè wọ́n ní olè àti ọlọ́ṣà.
This is the reason why our Lord Jesus Christ called them thieves and robbers.
Ṣùgbọ́n nínú bí nígbà tí a kọ́kọ́ ń sọ làwọn èèyàn sọ pé àwọn èèyàn ń tà, wọ́n ń rà.
But when they first of all said it in the scriptures, they said that they were buying and selling. People were buying and selling.
Ìdí ọjà ó ṣe títí ó wọnú ṣọ́ọ̀ṣì.
One of the market spirit, it did it to the extent that it entered into the church of God.
Ìkẹfà.
Number six, The broom of the marketplace.
Ìgbálẹ̀ ọjà. Ìgbálẹ̀ ọjà.
The broom of the marketplace.
Tí wọ́n bá fẹ́ dá ọjà sílẹ̀,
They want to establish a certain market square.
ó ní ìgbálẹ̀ tí wọ́n máa kọ́kọ́ lò.
There's a certain broom, mystical broom they use to establish.
Ó ní àwọn ọ̀kọ̀ọ̀kan tí wọ́n máa, tó bá jẹ́ pé ibi igbó ni, ó ní àdá tó máa kọ́kọ́ lò, ó ní ọkọ́ tó máa kọ́kọ́ lò.
If that place was a forest or a bush arena, they will use a mystical cutlass or a kind of broom to establish or to clear that place.
Kì í ṣe ènìyàn kì í ṣe ènìyàn lásán ló máa bá wọn ro oko yẹn.
And it's not an ordinary individual that will help them to clear that bush or forest.
Gbogbo tí wọ́n bá kọ́kọ́ lò láti fi clear ibẹ̀ yẹn, láti fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, wọ́n á lọ tọ́jú ẹ̀ pamọ́.
Any equipment and tool they will use to clear that place, they will go and first of all keep it.
Ẹ jẹ́ padà sórí ìgbálẹ̀ tí mò ń sọ.
Let us go back to that stock of the broom.
Wọ́n máa lọ ẹgbẹ́ ìgbálẹ̀ yẹn, wọ́n á lọ tọ́jú ẹ̀ pamọ́.
They will go and keep the broom.
Irú èèyàn tó bá fẹ́ kó dúró sọ́jà,
Anybody that they want that person to stay, to have a stay in the market.
ó ní ó ní nǹkan máa ṣe lórí ìgbálẹ̀ yẹn.
There's something that they will do on that mystical broom.
Ṣùgbọ́n tí wọ́n fẹ́ kó dúró lọ́jà yẹn,
But anybody that they want to pursue and they want to chase away,
tàbí tí wọ́n kàn fẹ́ kó máa ṣiṣẹ́ lọ́jà yẹn, kó máa rí èrè kó délé,
or they want the person to be working without any profit and reward,
wọ́n á kàn lọ fìgbálẹ̀ yẹn gbẹ́nu ọ̀nà ṣọ́ọ̀bù ẹ̀.
They will just use that mystical strange broom to sweep the front of the shop
Tàbí ibi tó máa ń gbé ọjà sí lẹ́niwẹ̀ẹ́ tó wù kó
or the market spot or the market arena.
Níwọ̀n tó bá ti wá ń já ticket fún ẹ, tí wọ́n ti ń gbowó lọ́wọ́ ẹ, ó ti wà nínú ọjà náà nìyẹn.
So far that you are being given ticket of the market, you are in a marketplace or arena.
Ẹ wọ́n ti kà ẹ́ mọ́ àwọn tọ́jọ́ ń nájà náà.
You are being counted as part of the market sellers.
So ìgbálẹ̀ yẹn ló máa sọ bóyá o máa dúró àbó o máa kó mbẹ́.
So is this strange and mystical thing that will make the proposition that maybe you will wait there or they will chase you out?
Bóyá o máa kéré oko délé tàbí o kò máa bó ṣe ń tà náà ló kò máa ná síbẹ̀ yẹn náà.
Maybe you have profit in that your market selling or you just waste your money.
Ẹ béèrè lọ́wọ́ ẹni tó ń tajà fún 10 years, 15 years, 30 years síbẹ̀ yẹn nínú ọjà yẹn, tó dẹ̀ rówó ṣọ́ọ̀bù sọ tó ń sọ síbẹ̀, ó ń jẹ gbèsè, kò rówó ilé san, kò rówó many things tó yẹ kó fi ṣàṣeyọrí wọn lórí ṣe, ṣùgbọ́n nínú ọjà yẹn, ó ń rówó gbogbo bẹ̀ yẹn san.
Ask some other people that they have been selling for 15 to 30 years. If the person is paying for the shop or the marketplace where he's selling, but he cannot do other good, good things like buying of house and selling.
Ẹ jẹ́ kí n fún wa ní ẹyọ kan sí torí àkókò wa.
Let us give us one last,
Ó ní mo pè ní olóyè ọjà.
The chief of the market.
Olóyè ọjà.
The chief of the marketplace.
Àwa tá a bá súnmọ́ ọjà dáadáa, gbogbo nǹkan yìí máa yé wa díẹ̀.
We that we are close to the market square, we will understand a little bit about it.
Ẹ ó lè má yé ẹ deep deep
You might not be able to understand deeply
tó bó ṣe yé àwa, ṣùgbọ́n wàá mọ̀ pé olóyè ọjà wà.
as we understand, but you will know that there's something we call the market chief.
Pé lára àwọn olóyè ọjà lélẹ́yìí.
Like this is one of the market chiefs.
Aṣọ wọn lè máa pọ́n o.
Their clothes might not be good looking.
Eyín wọn lè gíran nítorí obì àtorógbó tó ń jẹ nídìí èṣù.
Their teeth might be so dirty because of their kola nuts.
Wọ́n lè máa mu ògógóró o.
They might be drinking, but they are market chiefs.
Ṣùgbọ́n olóyè ọjà ni wọ́n. O nílò láti já ìdè wọn lára rẹ.
You must break loose from their bondage.
Ìwọ lè máa sọ pé omi òkú mi ò kú sí láàrin ọjà.
You can be saying that, "Ah, I'm not in the market square."
Ṣùgbọ́n níwọ̀n tó o ti ń tajà, tó o ti ń ṣiṣẹ́ ọwọ́, o nílò kó gbàdúrà lórí ìdè ọjà.
But once you are selling and you are doing handwork, you must pray against the spirit of the market bondage.
Káyé tiẹ̀ lè dìde ju tàwọn ẹgbẹ́ rẹ lọ.
So that your life must rise above your fellows.
A fẹ́ lọ gbàdúrà, ẹ̀yin ọmọ Ọlọ́run.
Want to go and pray, children of God.
Tí ìbá ṣe àánú Ọlọ́run fún Jósẹ́fù kò bá rá sínú ìdè ọjà yẹn pátápátá.
If not because of the mercy of God over Joseph, you have been found wanting and you have disappeared in that bondage.
Nítorí ìdí ó pẹ́ nínú ìdè ọjà yẹn gan.
Because he stood long from that.
Láti inú ìdè ọjà yẹn, ó tún di ẹlẹ́wọ̀n níbẹ̀.
From that bondage of the marketplace, he became a prisoner.
Ṣùgbọ́n kò dákẹ́ àdúrà.
But he did not stop praying.
Bíbélì sọ fún wa pé Ọlọ́run sì wà pẹ̀lú rẹ̀.
The Bible tells us that God was with him.
Pé ó sì ń bá ojú rere Ọlọ́run pàdé àti ènìyàn.
He was meeting with God's favor and men's favor.
Òun ló jẹ́ kó bọ́ nínú ìdè ọjà yẹn.
He was the one that made him to be free from that bondage.
Ìwọ náà dìde lórí ẹsẹ̀ rẹ báyìí.
You to rise on your feet.
Àdúrà àkọ́kọ́ rèé o.
This is the first prayer.
Ọlọ́run, mo fẹ́ bọ́ lọ́wọ́ ìdè ọjà.
Lord, I want to be free from this bondage.
Wà pẹ̀lú mi bó ṣe wà pẹ̀lú Joseph.
Lord, be with me as you did with Joseph.
Torí pé ó wà pẹ̀lú Joseph ló fi bọ́ lọ́wọ́ ìdè ọjà.
Because he was with Joseph, that's why he was free from that bondage of the market arena.
Mo ń lọ fún ìtúsílẹ̀ ìdè ọjà.
Lord, I'm going for the deliverance.
Mi ò dẹ̀ fẹ́ dá lọ, Ọlọ́run.
And I don't want to go alone. Lord.
Ó yá, wà pẹ̀lú mi sẹ́.
Lord, please be with me.
Wà pẹ̀lú ọjà mi.
Be with my market.
Ó yá, ariwo àdúrà.
Holy Ghost. Father, Lord, I'm going against the spirit of the market bondage. Lord God Almighty, be with me. I don't want to go alone. Father, Lord, be with me.
Mi ò lè dá jàjà yìí o.
Jesus, I can't fight this battle alone.
Mi ò lè dá túra mi sílẹ̀.
Lord, I can't deliver myself. Lord, please go with me.
Wà pẹ̀lú mi, mo fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn.
I want to
Wọn ò gbúdọ̀ lé mi lọ wọlé nídìí ọjà mi.
Jesus. Lord God Almighty, I go to war against the spirit.
Wọn ò gbúdọ̀ dójú ọjà mi bolẹ̀.
Father, Lord, be with me.
Kí wọ́n má bàa máa kà á fún mi.
Father, Lord God Almighty, be with me.
Wà pẹ̀lú mi, Ọlọ́run.
War against the spirit of the marketplace.
Bó o ṣe wà pẹ̀lú Jósẹ́fù.
As you were with Joseph, as the
Wà pẹ̀lú ọjà mi, wà pẹ̀lú iṣẹ́ mi.
Be with my work, be with me, Lord, in the name of Jesus. Be with me, be with my work, in the name of Jesus. Father, Lord, go with me. Be with me in the name of Jesus.
Gbàdúrà yẹn dáadáa o.
Be with me and go with me in the name of Jesus. Father, Lord, be with me and go with me in the name of Jesus. As I go against the spirit of the bondage of the market square, Father, Lord God Almighty, be with me in the name of Jesus. Lord, be with me in the name of Jesus. As you were with Joseph, Lord, be with me in the name of Jesus.
Àmín. Bọ́ bàtà rẹ.
Pick up your shoes.
Ibi tọ́lọ́run dúró díẹ̀ sí níbi òpó mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ó ti yé ọ.
When God has appointed you,
O ò ní dúró, wàá máa yí ká, wàá máa gbàdúrà.
you will not wait to surround the pillars.
Ẹ pe orúkọ Jésù bí àrá.
Shout the name of Jesus like thunder.
Ìdè kùkùté ọjà
The bondage of the market square in my life and in my work.
lára mi àti iṣẹ́ mi. Ẹ já dànù.
Break loose. The bondage of the market
Máa já, máa já, máa já, máa já lára mi.
In the name of
Ìdè kùkùté ọjà lára mi àti ọjà mi. Ẹ̀yà máa já.
In the name of Jesus.
Gbàdúrà fọ́jà rẹ kọ́jà rẹ bá lè dìde.
Break loose in the name of Jesus. In my life, in my family, in the name of Jesus. In my life, break loose in the name of Jesus. Be destroyed in the name of Jesus.
Jésù Olúwa wá.
Fire.
Bó o ti rìn lọ, wàá ṣe ọwọ́ rẹ báyìí.
As you're walking, you do your hands.
Ìdè àràbà ọjà.
Bondage of the market snare.
Já lára mi àti iṣẹ́ mi.
Break loose from my life.
Ariwo àdúrà dà.
The bondage of the market hooks and snare. Over my life, over my handwork. Break loose by fire. In the name of Jesus. Break loose. In the name of Jesus. Break loose. Break loose. Break loose. Break loose. In the name of Jesus. Rooted in my life. Rooted in my handwork. In the mighty name of Jesus. Rooted in my life. In the name of Jesus.
Ká ọwọ́.
Rẹ méjèèjì bó ti ń rìn lọ yẹn.
Raise your two hands as you are surrounding the pillar.
Ẹbọ àti ìdí ẹbọ àti ètùtù ọjà
The bondage of the sacrifice and the oblation of the market square that was carried over my life and my handwork.
tá a gbé lórí mi àti iṣẹ́ mi. Wàá máa ṣe báyìí, mo yí dà.
These are you the
Mo dojú ẹ̀ bolẹ̀. Ìdí ẹbọ àti ọjà lórí mi, lórí aya mi, lórí iṣẹ́ mi, mo dojú ẹ̀ bolẹ̀. Mo dojú ẹ̀ bolẹ̀. Ó yá, àdúrà. Dojú ẹbọ wọn bolẹ̀. Dojú ètùtù wọn bolẹ̀. Ìdí ẹbọ àti ètùtù ọjà lórí mi, lórí ọjà mi, mo dojú ẹ̀ bolẹ̀.
bondage market oblation and
Mo já ìdè yẹn lára mi. Mo dojú ẹbọ wọn bolẹ̀. Mo já ìdè yẹn lára mi. Mo dojú ẹbọ yẹn bolẹ̀. Mo já ìdè yẹn lára mi. Ẹnu rẹ ló máa fi túra rẹ sílẹ̀ láàárọ̀ yìí o.
In the name of Jesus, I turn that oblation and sacrifice of the master of the market square against life upside down. In the name of Jesus, I turn it upside down. In the name of Jesus.
Jésù Olúwa wa.
Amen. Fire.
Ìdè owó ojú ẹbọ ọjà tá a fi dè mí àti iṣẹ́ mi.
The bondage of the market face that has used to bind me.
Ẹ dòkú lára wa.
Die over my life.
Àdúrà. Ó jẹ́ lẹ́nu rẹ kó sọ̀rọ̀.
Bondage of the market square of the marketplace that was used to bind my life and my destiny. In the name of Jesus. Die in the name of Jesus. Die in the name of Jesus. Every bondage of the market square and place they use to bind my life and my work. Every bondage of my life. Right now, die. Die in the name of Jesus. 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 Die in the name of Jesus.
Jésù Olúwa wa.
Amen. Fire.
Ìdè ojúbọ ọjà.
The bondage of the market's face.
Ìwọ gba ṣọ́ọ̀bù. O ò mọ ibi tí wọ́n mórúkọ rẹ lọ.
Collected a shop, but you don't know where your name has been taken to.
Ìdè ojúbọ ọjà.
The bondage of the market square face.
Jẹ́ lára mi àti iṣẹ́ mi.
Break loose from my life and my handwork.
Àdúrà.
Of the marketplace.
Wọ́n ara rẹ àti iṣẹ́ rẹ lọ́wọ́ o.
In the name of Jesus. In the name of Jesus. Break loose, break loose, break loose. In the mighty name of Jesus. Break loose of my life. In the name of Jesus. Break loose, break loose, break loose, break loose. In the mighty name of Jesus. Break loose. In the mighty name of Jesus. Break loose. In the mighty name of Jesus. Break loose by
Jésù Olúwa wa. Ìdè ìgbálẹ̀ àti agbálẹ̀ ọjà.
The bondage of the broom and the broom owner of the market square.
Ìdè. Wọ́n sọ pé àwọn kan ló àwọn eléyìí ló máa ń gbálẹ̀ ọjà, ẹ má bá wọn gbá.
These are the sweepers of the market square.
Ó rọ̀ pé ọmọ tó ń ṣe ni.
Do you not know that they know what they are doing?
Ìdè ìgbálẹ̀ àti agbálẹ̀ ọjà.
The bondage of the broom and the sweeper of the market square.
Lórí ayé mi àtọjà mi.
Over my market.
Ẹ jóná. Àdúrà. Dáná sun wọ́n. Dáná sun wọ́n.
Every bondage of the mystical and the mystical sweeper.
Dáná sun wọ́n. Dáná sun wọ́n. Ìdè agbálẹ̀ àti ìgbálẹ̀ ọjà. Kò bá jẹ́ ìgbálẹ̀ tuntun.
Even though it's a new broom,
Máa gbàdúrà sí kó tó lò ó nínú ilé ẹ.
Pray over it before you begin to use it in your house.
Ohun tí mo gbọ́ ni mo sọ fún ẹ.
That is what I heard. I tell you.
Kó má bàbá máa fi ìgbálẹ̀ tuntun gbá èrè ayé ẹ dànù síta.
So that you will not be using new mystical broom to be sweeping away your goodness and blessings from your house.
Àwọn kan wà, wọ́n mọ bọ́ ṣe ń bá ilẹ̀ sọ̀rọ̀.
Some people, they know how to speak over dustbin
Dustbin. láti pe ire jáde ńbẹ̀.
To call for goodness.
Ire tí lágbájá ti gbá wá síbí.
That they use goodness that Lágbájá have swept, that that person did not know.
Tí ó mọ̀, á dẹ̀ pé jáde. Ìyẹn àṣírí ọjọ́ mi nìyẹn.
That is another mystery of
Ẹ porúkọ Jésù bí àrá.
Call the name of Jesus like thunder.
Ìdè olóyè ọjà lára mi.
The bondage of the market chiefs.
Àwọn tó ti fẹjọ́ mi sùn nínú ọjà.
Those that my matter has been brought to in the marketplace that I don't know.
Tẹ́mi ò mọ̀. Já lára mi àtọjà mi.
Break loose from my life and
Ó jẹ́ gbàdúrà. Ìwọ òkú ń lọ mítìnì ọjà, wọ́n ti fẹjọ́ rẹ sùn. Ó ní kí ló kàn mí? O ò mọ tó ti ṣe lórí rẹ. Jẹ́ ìdè wọn lára rẹ dànù.
Of the market prominence.
Ẹ ṣe àmín méje tó lágbára.
Mighty amen.
Nítorí agbára àti àjíǹde rẹ̀. Ó yá, ìdè yẹn já lára rẹ̀.
Amen. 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 Amen.
Wọ́n ti dá gbogbo. Olúwa, ó ti tó àkókò. Olúwa, ó ti tó àkókò. Mo fẹ́ máa sọ̀rọ̀ bí ọba náà. Óyá, óyá. Àsọtẹ́lẹ̀ ni. Olúwa, ó ti tó àkókò. Olúwa, ó ti tó àkókò. Mo fẹ́ máa sọ̀rọ̀ bí ọba náà. Óyá, óyá. Ó ní ó ti àkókò. Mo fẹ́ máa pàṣẹ. Ó ti àkókò. Mo fẹ́ máa pàṣẹ bí ọba. Ayérayé bàbá mi o. Báwo ló ti gbàdúrà? Àdúrà ló ń gbà yẹn tó mọ̀. Ó ní ó ti àkókò. Mo fẹ́ máa pàṣẹ. Ó ti àkókò. Mo fẹ́ máa pàṣẹ bí ọba. Ayérayé o. Ọmọ aláṣẹ ni mí o. Ó ní ó ti àkókò. Mo fẹ́ máa pàṣẹ. Ó ti àkókò. Mo fẹ́ máa pàṣẹ bí ọba. Ó jẹ́ ìdádúgbò kọ́rọ́. Bàbá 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 bàbá. Ee, mo fẹ́ máa pàṣẹ bí ọba. Ah, mo fẹ́ máa pàṣẹ bí ọba. Ee, mo fẹ́ máa pàṣẹ bí ọba. Ee, mo fẹ́ máa pàṣẹ bí ọba. Ee, mo fẹ́ máa pàṣẹ bí ọba. Ẹ pariwo àdúrà yìí ní ìgbà mẹ́ta. Tú ẹsẹ̀ mi sílẹ̀ lọ́wọ́ àwọn tó dè é.
Deliver my leg from those that bind it.
Àdúrà.
Oh Lord, loose my leg.
Ó yá o.
Lord, set my legs In the name of Jesus. Father, Lord, set my leg free. Loose my leg from the bondage of the bondage. In the name of Jesus. Set my leg free. Set my leg free. Set my leg free. In the name of Jesus. Set me free from the bondage of those that bondage. From the bondage of the bondage. In the name of Jesus. Oh Lord, set my leg free. In the name of Jesus. Lord, set my leg free from the bondage. In the name of Jesus. Lord, set my leg free from the bondage of the bondage. In the name of Jesus.
Ìgbà kejì rí, àdúrà dé. Gbàdúrà yẹn dáadáa o. Lọ́wọ́ àwọn tó di ẹsẹ̀ mi, ẹ túlẹ̀.
In the name of Jesus. Set my legs free. Set my legs
Bá a ti ń gbàdúrà yẹn lọ, ìjàpá ń jáde lábẹ́ àtẹlẹsẹ̀ àwọn kan o.
Pray. Tortoise was legs of some people.
Ẹ múra dáadáa o. Ẹ̀ẹ̀kan tó kù, ẹ tú ẹsẹ̀ yìí sílẹ̀ sẹ́.
Loose this leg.
Ẹ fi iná la ẹsẹ̀ mi kọjá sẹ́.
Use your fire to pass my leg.
Kí ìrìn àjò mi lè yá wọnú ògo tèmi lọ.
So that my journey can be speedy.
Ó yá, àdúrà.
Lord, set my leg free. Lord, set my leg free. Loose my leg from the bondage of darkness. Loose my leg from the bondage of darkness. So that my journey can be speedy. So that my journey can be accelerated. In the mighty name of Jesus. Oh Lord, loose my leg from the bondage. In the mighty name of Jesus. Lord, loose my leg from the bondage.
Ó yá, kó gba ìtúsílẹ̀. Àdúrà eléyìí, ìgbà mẹ́ta náà ni nítorí àkókò.
This prayer point, Three times because of time.
Bó o bá ti ń débi àpótí ẹ̀, wàá máa fi tọ̀dọ̀ ẹ̀ lẹ̀, wàá dẹ̀ máa gbà á, wàá máa yí lọ bẹ́ẹ̀.
The morning,
O ò ní dúró bí tó Olúwa fẹ́ ti bá ọ pàdé nìyẹn o.
We will not wait.
Olúwa, tú olùrànlọ́wọ́ mi, agbára mi, ipá mi àti ààbò mi, tú sílẹ̀ lọ́wọ́ àwọn tó dè é.
Lord, my helper, my strength, my help, and my From those that bind it.
Tú olùrànlọ́wọ́ mi sílẹ̀.
Lord, deliver my helper, My power, deliver it.
Tú agbára mi sílẹ̀. Tú ipá mi sílẹ̀.
Loose my strength.
Tú ààbò mi sílẹ̀ lọ́wọ́ àwọn tó dè é.
Loose my refuge, my protection. From those that bind it.
Tú àlàáfíà mi sílẹ̀.
Loose my peace.
Ó yá, àdúrà. Iṣẹ́ ìtúsílẹ̀ ni o. Máa sọ̀rọ̀ o. Agbára mi, tú sílẹ̀. Ipá mi tó dè, tú sílẹ̀. Olóore mi tó dè, tú sílẹ̀. Olùrànlọ́wọ́ mi, tú sílẹ̀. Ààbò mi tó dè, tú sílẹ̀. Àlàáfíà mi tá a tọ́ mẹ́, tú sílẹ̀. Máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀. Ẹ tú sílẹ̀, máa fi sílẹ̀ kó máa tú sílẹ̀. Ẹ tú sílẹ̀. Ẹ tú sílẹ̀. Ẹ tú sílẹ̀. Ó lọ ní ìgbà kejì.
I'm going for the second time.
Bó o bá ti ń débi àpótí ẹ̀, máa ju tọ̀dọ̀ ẹ lẹ̀.
As I get into the house, drop it.
Ẹ ké.
You cry.
Olúwa, tú àlàáfíà mi sílẹ̀.
Loose my peace.
Tú ààbò mi sílẹ̀.
Loose my refuge, my protection.
Agbára mi tó dè, tú sílẹ̀.
The power that has been bound by the enemy, I swear it, Father Lord, loose it.
Ipá mi tó dè tú sílẹ̀. Olùrànlọ́wọ́ mi tó dè, tú sílẹ̀.
My helper, my benefactor, loose it.
Ààbò mi tó dè, tú sílẹ̀.
My divine protection, loose My health, my peace,
Àlàáfíà mi tó dè, tú sílẹ̀. Ó yá, àdúrà dáa. Àdúrà yẹn ṣiṣẹ́ o. Olúwa ló sọ bẹ́ẹ̀ o. Ìran àdúrà ni o. Ìran àdúrà ni o. Gbàdúrà yẹn o. Ẹ túlẹ̀. Ẹ túlẹ̀. Ẹ túlẹ̀. Ẹ túlẹ̀. Olùrànlọ́wọ́ mi tá a dè. Olóore mi tá a dè. Agbára mi tá a dè. Ipá mi tá a dè. Ààbò mi tá a dè. Àlàáfíà mi tá a dè. Táyà tọmọ, túlẹ̀. Ẹ túlẹ̀. Olúwa túlẹ̀. Olúwa túlẹ̀. Olúwa túlẹ̀. Olúwa túlẹ̀. Olúwa túlẹ̀. Olúwa tú sílẹ̀. Olúwa tú sílẹ̀. Olúwa tú sílẹ̀.
Lọ́wọ́ tá a lọ dè, Olúwa túlẹ̀ o. Àwọn customer mi tá a ti dè, ẹ lọ túlẹ̀. Aláàbò mi èyí tá a dè, ẹ túlẹ̀. Agbára mi tá a dè, ẹ túlẹ̀. Ipá mi tá a dè, ẹ túlẹ̀. Ẹ túlẹ̀, ẹ túlẹ̀, Olúwa túlẹ̀. Gbàdúrà yẹn, gbàdúrà yẹn o. Ṣàmín mẹ́ta fáyà kọ́kọ́ rí bẹ́ẹ̀. Tẹ́tí kó máa gbọ́ kó dẹ̀ gbàdúrà yẹn o.
Hear me attentively and listen.
Ìyìn rere mi, Olúwa túlẹ̀.
Lord, my good news, Father Lord, loose it.
Ìfẹ́ rẹ sí mi tó ti dè, Olúwa túlẹ̀.
Your love for me that has been bound by the wicked one, Father, loose them.
Májẹ̀mú rere tó ní sí mi tó ti dè, Olúwa túlẹ̀.
The good covenant that you have for over my life that has been bound by the wicked, Father Lord, loose it.
Ìmúra àṣeyọrí mi tá a dè, Olúwa tú sílẹ̀ sẹ́.
The preparation for goodness, Father Lord, loose it.
Ohun tí mo rí ni mò ń gbàdúrà fún ẹ yẹn o.
It's what I see that I'm
Ìgbà mẹ́ta ni ó yẹ àdúrà dé. Májẹ̀mú rere tó ní sí mi tó ti lọ dè, ẹ túlẹ̀. Ìyìn rere mi tí wọ́n dè, ẹ túlẹ̀. Ìmúra àṣeyọrí mi tá a dè, ẹ túlẹ̀. Olúwa túlẹ̀. Olúwa túlẹ̀. Lórí mi tayatọmọ, ẹ túlẹ̀. Lórí ìjọ yẹn, túlẹ̀. Ohun tó bá wí lọ́lọ́run máa ṣe. Àwọn ẹgbẹ́ ní orí òkè Síónì ní ìgbàlà yóò wà, yóò sì jẹ́ mímọ́. Àwọn ará ilé Jákọ́bù ó sì ní èlé wa. Ẹ túlẹ̀. Ẹ túlẹ̀. Ẹ túlẹ̀. Ó yẹ kí wọ́n ti wá fún ẹ ní ìyìn rere
Supposed to give you good news, saints.
lórí ọmọ rẹ, lórí ayé rẹ.
Over your children, over your life.
Ṣùgbọ́n àwọn kan ló dé.
But it's
Wàá máa pàṣẹ, ẹ túlẹ̀.
Command me.
Májẹ̀mú rere Ọlọ́run lórí ayé mi tẹ́ ẹ dè.
Of God.
Ẹ túlẹ̀. Ìmúrasílẹ̀ mi fún ìgbédìde mi láyé. Ẹ túlẹ̀ fún mi. Àdúrà. Gbàdúrà o. Ẹ túlẹ̀. Ẹ túlẹ̀. Ẹ túlẹ̀. Ẹ túlẹ̀. Ẹ túlẹ̀. Gbàdúrà yẹn dáadáa. Ẹ túlẹ̀. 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 Ìgbà kẹta rí, àdúrà dé. Pàṣẹ pé túlẹ̀. O gbúdọ̀ gbọ́rọ̀ yí ayọ̀ lóṣù yìí. Májẹ̀mú rere gbúdọ̀ ṣẹ lórí ayé rẹ. Ẹ túlẹ̀. Májẹ̀mú rere ilé èdè lórí ayé mi, ẹ máa túlẹ̀. Olúwa túlẹ̀. Àsìkò ti tó, túlẹ̀. Gbàdúrà o. Ọdún ti pín sí méjì, gbàdúrà. Lórí inú wa rò ní ìgbà mẹ́ta kó kọ́ méjèèjì rẹ sókè pé ìlérí àṣẹ a ó fàyọ̀ pàdé o yáyá.
Times.
Ìgbèkùn tí àyànmọ́ mi tàbí àsìkí mi há sí.
The captivity which my destiny and my glory is in.
Jáde ń bẹ̀.
Come out.
Jáde ń bẹ̀. Àdúrà dà.
Jesus.
Ìgbèkùn tí àyànmọ́ mi tàbí àsìkí mi há sí. Pàṣẹ kó jáde, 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 jáde ń bẹ̀, jáde wá, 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 jáde wá. Ìgbà kejì ní ọdún ọ̀dà. Ìgbèkùn tí àyànmọ́ mi tàbí àsìkí mi á sí. Mo pàṣẹ fún ẹ kó jáde wá, jáde wá, jáde wá. Apẹ́kọ́ bọ́ bá sọ ọ́ òmìnira ó kó òmìnira ní tòótọ́. Jáde wá, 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 jáde wá. Ẹ̀ẹ́kẹ́ta ní ọdún ọ̀dà. Ó yá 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 yá. Múra dáadáa, áńgẹ́lì alágbára tó ti ṣe tó láti ràn ẹ́ lọ́wọ́. Mo lè rí áńgẹ́lì alágbára kan. Ó ṣe tán láti ràn ẹ́ lọ́wọ́. Àyànmọ́ mi àsìkí mi nínú ìgbèkùn. Jáde wá. Àṣẹ kó jáde wá. Ìgbà kẹta rí ọ̀dùn. Ó jẹ́ múra, ìgbà méje ló ń lọ lóhùn ẹ ti ń lọ ọlẹ̀. Ayé mi jáde wá o. Ayé mi jáde wá o. Ayé mi jáde lákìjù o. Ayé mi jáde wá o sí gbangba. Ohun tó wá ṣe láàárọ̀ yìí rèé. Ìgbà kẹrin rèé ọdún ọ̀dà. Ó jẹ́ má jẹ́ kóhun ẹni yẹn gbé tiẹ̀ mọ́lẹ̀. Jẹ́ kó ọ̀rọ̀ ayé rẹ̀ ká ọ lára. Ayé mi tètè fọ̀wọ́ ọjọ́ lọ. A kì í náwó nísà òkú o. A kì í ra mọ́tò lóde ọ̀run o. Ayé mi tètè fọ̀wọ́ ọjọ́ lọ. Ìgbà karùn-ún rẹ̀ ọdún ọ̀dà. Bàtò bá kọjá, báṣẹ bá ti ara rẹ̀ jáde. Bàtò bá kọjá o, gbogbo bá ti ara rẹ̀ jáde. Má kọjá lọ́dọ̀ mi láìyá o. Bàtò bá kọjá o, báṣẹ bá ti ara rẹ̀ jáde. Àsìkí mi àyànmọ́ mi jáde wá. Níbi tó há ọmọ, níbi tó hára rẹ mọ́. Níbi tó rán ọ lọ tí ò ní túmọ̀ jáde. Jáde jáde o lórúkọ Jésù. Aláṣẹ ibẹ̀ ló ní o jáde. Ìgbà kẹfà rí àdúrà dà. Ẹ wo bó ṣe ń gbàdúrà. Ó jẹ́ má jẹ́ kó gun ẹ lọ orí òkè.
Ó yá wá iná jáde wá láàárọ̀ yìí.
Eyín mọ́ dáadáa ní kó jáde wá. Á sì kí iṣẹ́ mi, á sì kí àwọn ọmọ mi, á sì kí ọjà mi, àyànmọ́ ọjà mi jáde.
Bó o tó de yín mọ ní ìgbà keje, nawọ́ ọ̀tún ẹ̀ sókè bó ti ń yí lọ yẹn wípé agbára tó sọnù láti 1930, agbára tó sọnù kú jáde
Right hand as you are rounding the fingers.
lára mi, ó yá, ó yá.
Agbára tó sọnù.
Onídìí ẹ̀ ni mo fi kọrin yẹn.
Láti 1930.
Ẹ agbára ẹ̀ ò tó rárá.
Agbára tó sọnù bú jáde lára mi.
Ohun tí mo rí mo fi ní òkọrin yẹn o.
It's what I see that I tell you to sing that song.
Agbára lògo fi ń kú jáde o.
It's by power that glory shines forth.
Mo ní agbára tó sọnù láti 1930.
Power that was lost
Agbára tó sọnù kú jáde lára mi.
Ó yá, ó yá.
Agbára tó sọnù láti 1930. Agbára tó sọnù kú jáde lára mi.
Wọ́n ní agbára tó sọnù láti 1930.
The power that was lost from the year 1930.
Agbára tó sọnù kú jáde lára mi, ó yá, ó yá.
Power that was lost. Agbára tó sọnù.
Bàbá mi o.
Láti 1930. Agbára tó sọnù kó jáde lára mi.
Ẹ pariwo ní ìgbà keje.
Shout the seventh time.
Àyànmọ́ àti àsìkí mi.
My destiny and my virtue.
Jáde níbi tó há sí.
Come out from where you have been bound.
Àsìkò ti tó.
The time is now.
Àgbáyé fẹ́ gbóhùn rẹ.
The whole world wants to hear you.
Wọ́n fẹ́ mọ irú ọjà tí ìwọ náà fẹ́ tà láyé.
They want to know the type of market that you brought to this world.
Jáde sí gbangba.
Come forth to the
Àdúrà dà. Pè jáde, pè jáde, pè jáde. Bàbá kú jáde
láyé mi o.
Jésù láyé mi.
Kú jáde
Ẹni bí mi là ń jọ o. Bàbá kú jáde láyé mi o. Jáde sí gbangba.
Ó yá, iná jáde sí gbangba.
Ṣàmì kan fáyà kan tó rí bẹ́ẹ̀.
Ìgbà mẹ́ta ni kò de yín mọ́ eléyìí.
Pray this one three times.
Mú Olúwa, mú ìbéèrè mi ṣẹ.
Lord, answer my question.
Ohun tí mo ti ń béèrè láti jọ́ ìwá.
I am praying for.
Ó yá, mú ìbéèrè tèmi ṣẹ.
Lord, bring an answer to it.
Mo fẹ́ ní ẹ̀rí ńlá. Ó yá, àdúrà.
Ohun tó dẹ̀ ní ṣe
Mo ń ṣe yìí o.
Mú ìbéèrè tèmi
ṣẹ. Ó mọjọ́ tí Joseph ti wà nínú ìgbèkùn ìdè.
Ọjọ́ kan la mú ìbéèrè.
Ìbéèrè rẹ̀ ṣẹ. Ó ní ọba pè wá.
Sì pé kọ́ lọ.
Mú ìbéèrè mi ṣẹ, Olúwa.
Mú ìbéèrè
Ìbéèrè mi ṣẹ. Ó lọ ní ìgbà kejì. Ẹnìkan kọ́ ilé, ilé yẹn ní agbára.
Someone built a mighty mansion.
Òun kọ́ ló kọ́, ọkọ rẹ̀ ló kọ́ o.
It was the husband.
Nígbà tí wọ́n kó lọ bẹ̀,
When they parked there,
ó ní fún ọjọ́ 3 sí ọ̀sẹ̀ kan òun ò lè sùn dáadáa.
So that for 3 days to one week, he couldn't sleep.
A ní kí ló dé, ṣẹ́mi òkùnkùn wà bẹ́ẹ̀? Nínú kò ń ṣọ̀rọ̀ ẹ̀mí òkùnkùn sá.
That it's not a matter of evil spirit.
Òun á jí lọ sí báńkólì.
She will Go early to the bank.
Òun á máa wo gbogbo ta.
You will not be looking at the outside
Òun á wo gbogbo àwọn ńlá ńlá táwọn jọ kọ́lé tira wọn.
The mighty mansions
Pé òun wò pé ah, àlá òun padà ṣẹ.
That our dream came to pass.
Òun wò pé ọjọ́ wo lòun náà máa di landlady.
That when we
Ah, onídàájọ́ ojú àwọn rí níbi táwọn ń gbé àwọn ìwọ̀sí burúkú burúkú burúkú.
A lot of disgrace and embarrassment.
Mú ìbéèrè mi ṣẹ, Ọlọ́run.
Lord, answer my prayer request.
Dáhùn sí ìbéèrè tèmi náà.
Answer to my
Ó yá, àdúrà dá. Ó bá dàgbà àdúrà yẹn o. Mú ìbéèrè mi ṣẹ. Lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ọjà tí mò ń tà yé, lórí ara mi, mú ìbéèrè mi ṣẹ. Àdúrà ńlá ni. Ẹlòmíì kàn ọkàn yóò fún àṣẹ yẹn ká ní kò tiẹ̀ gbàdúrà. Ọ̀hún èsì táìmù ẹ. Mú ìbéèrè tèmi ṣẹ, Ọlọ́run. Lórí àwọn ọmọ tí mo bí, mú ìbéèrè mi ṣẹ. Ní ilé ọkọ tí mo wà, mú ìbéèrè mi ṣẹ. Jẹ́ kó mọ̀ pé ẹsẹ̀ tèmi náà dá lé ọkọ. Jẹ́ kó mọ̀ pé òbí gidi lèmi náà. Mú ìbéèrè mi ṣẹ. Ìgbà kẹta rí àdúrà dà. Ó gbúdọ̀ gbà tẹ́mọ́ Ọlọ́run létí dáadáa. Ntọ́lúwa sọ nìyẹn, mú ìbéèrè mi ṣẹṣẹ́. Mo ti béèrè àwọn nǹkan kan lọ́wọ́ àsìkò tó mú ṣẹ. Ọdún ti pín sí méjì, mú ṣẹ. Ìwà áńgẹ́lì Gabriel ti ń bẹ níwájú Olódùmarè. Ẹ lọ mú ìbéèrè tèmi náà ṣẹ. Bẹ́ẹ̀ ti mú tèlísábẹ́ẹ̀tì ṣẹ. Bẹ́ẹ̀ ti mú ti Màríà ṣẹ. Ẹ mú tèmi náà ṣẹ lóṣù yìí. Kí wọ́n lè mọ páládùúrà lèmi náà. Ṣe àmín. Ẹ gba àdúrà kan ṣoṣo tó kù yín rán ni o.
That prayer point is a revelatory prayer.
Ìrètí mi má jò já sófo.
Lord, do not let my hope be in vain.
Olúwa ló sọ pé jọ́kọ́ gbàdúrà yẹn o.
The Lord has said that please let them pray that prayer.
Pé kí ìrètí wọn má já sófo.
That their hope will not be in vain.
Ìrètí mi má jò já sófo.
Lord, do not let my hope be in vain.
Nílé ọkọ tí mo wà, lórí ọmọ tí mo bí, lórí àdúrà tí mò ń gbà, níbi ọjà tí mò ń wọn yín wọ̀nyí.
Over the prayer.
Ìrètí mi má jò já sófo. Àdúrà dà. Ah, àdúrà tọ́lọ́ bá fún yàn làdúrà o. Àdúrà tọ́lọ́ bá pè fún yàn làdúrà o. Master key àdúrà lélẹ́yìí o. Ah! Ẹ pariwo ní ìgbà kejì. Ẹ̀yin olóye ni mò ń ju àdúrà yẹn fún o.
That prayer point to
Ẹnìkan ké nígbà tó ọmọ kú mọ́ lọ́wọ́.
Someone was crying.
Ó ní, "Olúwa, mo dẹ̀ pè ọ́ o." Ìrètí rẹ̀ já sófo ni. Ìrètí mi nínú rẹ̀ má jò já sófo sẹ́.
I hope in you, do not let it be futility.
Má jẹ́ kó wọ́n máa pè mí jókòó pé ṣé àti sọ fún ẹ.
Don't let them become and become
Ṣe bá wàá sọ pẹ́nu wá rò. Ẹ a ní kò tẹ̀lé wa lọ bẹ̀rẹ̀, ìwọ sọ pé ṣọ́ọ̀ṣì o, ṣọ́ọ̀ṣì o, àdúrà o, àdúrà o, ṣó tọ́ báyìí? Ẹ ṣé pé làwa ń ṣẹ́ ibi táwa wà? Ìrètí mi nínú rẹ.
Má jò ó já sófo. Ìrètí mi nínú rẹ lórí iṣẹ́ mi, má jò ó já sófo. Àdúrà náà. Tẹ̀mọ́ Ọlọ́run létí. Má jò ó já sófo. Ìrètí mi nínú rẹ, má jò ó já sófo.
Nínú agbára ńlá nínú
Kí wọ́n má bàa bí ẹ pé kí ló kọ́ṣẹ́ fún, kí ló ń tajà fún, kí ló bímọ fún, kí ló fọ́kọ fún, kí ló ń lọ ṣọ́ọ̀ṣì fún.
Ìrètí àdúrà rẹ nínú Jésù.
Kó o tó gbà lẹ́ẹ̀kan sí, kan rìn ní ìgbà mẹ́ta. Ohun tí mo gbọ́ nìyẹn o. Iná Jésù ní òjò, wọ́n máa rìn bí sójà ní o. Iná Jésù ní òjò, àrá Jésù ní òjò, ẹni tó ń gbógun tèmí tó ń fẹsẹ̀ halẹ̀. Iná Jésù ní òjò, oya oya, iná Jésù ní òjò, ha, iná Jésù ní òjò, ẹni tó ń gbógun tèmí tó ń fẹsẹ̀ halẹ̀. Iná Jésù ní òjò, oya oya, iná Jésù ní òjò, ah, iná Jésù ní òjò, ẹni tó ń gbógun tèmí tó ń fẹsẹ̀ halẹ̀. Iná Jésù ní òjò. Lẹ́ẹ̀kan sí, iná Jésù ní òjò, ha ha, iná Jésù ní òjò, ẹni tó ń gbógun tèmí tó ń fẹsẹ̀ halẹ̀. Iná ọwọ́ ẹ̀dá, iná Jésù ní òjò, iná Jésù ní òjò, ah, iná Jésù ní òjò, iná Jésù ní òjò, iná Jésù ní òjò, iná Jésù ní òjò, iná Jésù ní òjò. Àti kí abẹ̀yẹ nìyẹn.
I've cleared that part.
Ìrètí mi nínú ẹ, má jò já sófo.
My hope in you. Don't let it be vain.
Kó má bàa pè mí jókòó.
So that they will not come and sit down.
Pé kí ló ń tà gan-an náà?
What are you selling?
Ẹ̀yọ ọjà wo ló ń tà náà?
What type of market are you selling?
Ẹ̀rẹ̀rẹ̀ yìí, kí ló kọ́ lọ, kí wọ́n láǹfààní iṣẹ́ tó lọ kọ́ náà?
What is the benefit of the work?
Ìrètí mi nínú rẹ, má jò já sófo.
My hope in you.
Ìrètí mi nínú rẹ, má jò já sófo.
My hope in
Yàdúrà dà.
My hope in you. Don't let it be vain.
Ìrètí mi nínú rẹ.
In the name of Jesus, don't let it be vain. Oh Lord, my
Má jò já sófo. Ìrètí mi nínú rẹ, má jò já sófo. Ìrètí làálàá mi lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́, lórí àwẹ̀, lórí àdúrà, lórí ìṣòru, má jò já sófo.
Ìrètí rẹ nínú Jésù.
Kó o tó kọ orin ní tó rán àṣẹ sínú ayé ẹ.
Before you sing this song, send forth authority.
Olúwa sọ fún mi wípé kí gbogbo ènìyàn kó tún padà mú irinṣẹ́ rẹ̀ wá.
Lord told me that that everybody should bring back their tools.
Both Wednesday and Friday.
Wednesday and Friday.
Ẹ múra dáadáa o. Pé kí n tú irinṣẹ́ yẹn yàn, kí ìyẹn túmọ̀ sí pé tí kí n tú anoint ẹ̀ padà.
Prepare very well. That you should re-anoint that, that that work was right.
Pé iṣẹ́ yín gbúdọ̀ dìde dandan sẹ́. O gbúdọ̀ là nínú iṣẹ́ yẹn sẹ́.
You must succeed and excel.
Mi ò ṣeré o. Ẹ káwọ́ méjèèjì sókè.
Raise your two hands.
Ẹ kọrin ní ìgbà mẹ́ta.
The song.
Bàbá Ọlọ́run, mo pè ọ́. Ìrètí.
Tí mi màmá jẹ́ ó já sófo yá ó yá.
Ìrètí mi màmá jẹ́ ó já sófo.
Mo ní bàbá Ọlọ́run, mo pè ọ́. Ìrètí mi màmá jẹ́ ó já sófo yá. Bàbá Ọlọ́run, mo pè ọ́. Ìrètí mi màmá jẹ́ ó já sófo. Tẹ ọwọ́ ẹ̀bẹ̀ yẹn dáadáa. Bàbá mi Ọlọ́run, mo bẹ̀ ọ́. Ìrètí mi màmá jẹ́ ó já sófo yá o. Bàbá mi Ọlọ́run, mo bẹ̀ ọ́. Ìrètí mi màmá jẹ́ ó já sófo. Máa yí, máa yí, máa yí, máa yí, máa yí.
Continue rounding.
Kó o máa ṣe àmín tó ní agbára.
Say this powerful amen.
Ẹni ń làkàkà kí ìrètí wa bá lè já sófo.
Anyone toiling so that our strivings can be in vain.
Ó yá, kó ya wèrè òjijì. Máa yí, máa yí, máa yí, máa yí. Ojú àṣẹ ló wà, ó mọ nǹkan kan.
You are in the shrine of authority.
Ó wà pé bóyá mò ń fún ẹ training ìbò ta ló ráyè wọ́n á fẹ́ ṣe training tó lọ máa ṣe gym tó lọ máa ibi àdúrà ni mo pa á láṣẹ.
I make a decree.
Ẹni sáré òfo káyé wa bá lè bọ́ sófo.
Anyone running vanity run so that our lives can be vanity.
Ó pàdé ikú òjijì lọ́nà. Ẹni ń fi irinṣẹ́ òfo bá wa jà.
Anyone using the tools and equipment of vanity so that every our over toilings can be in vain.
Kí làálàá wa bá lè já sásán. Òjò òfo kó rọ̀ lórí ẹ̀. Ẹni wọ májẹ̀mú káyé wa bá lè mófo.
Anyone entering into any covenant of vanity.
Ẹni fi apẹ̀rẹ̀ dá májẹ̀mú pẹ̀lú wa.
Anyone using the covenant of the basket.
Tó sọ pé a kì í gbẹ́pẹ̀rẹ̀ lódò ká rómi pọn o.
That one must not take the basket to the river and fetch water with it.
Ẹ ṣàmín pẹ̀lú ìbínú.
Say this with holy anger.
Àrá kó pa lójijì. Èdè òfo tí ayé pè sí wa lára.
The vanity language that has been called by the wicked.
Èdè òfo tí ayé bá ojú ọjọ́ sọ.
The dialect of vanity that has been called into the heavens.
Èdè òfo tí ayé fi ránṣẹ́ sí ọjà wa.
The dialect of not that has
Wọ́n ní kó bá wa wọlé, bá wa jáde.
That has been assigned to
Tá a dẹ̀ ti kọ́ pé ire àti àánú ni yóò máa bá wa wọlé, bá wa jáde.
Which has been written that goodness and mercy shall follow us.
Ẹ̀yin èdè òfo, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Dialect and language of vanity are not.
Lórúkọ Jésù, ó yẹ padà síbi tẹ́ ẹ ti wá. Májẹ̀mú òfo,
Covenant of nothing.
àyànmọ́ òfo,
Destiny of vanity.
àsìkí òfo, ìmùlẹ̀ òfo,
Virtue of vanity. The oath of vanity.
ìran òfo,
Vision of vanity.
ìsọtẹ́lẹ̀ òfo
Prophecy of vanity.
àti ẹrù ògo òfo.
And the glorious load of vanity
Èyí tí a dìjọ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa níbí.
that has been packed into every
Nítorí ikú àti àjíǹde rẹ̀.
Because of the death and the resurrection of our Lord.
Mo sọ gẹ́gẹ́ bí Násílì àti wòlíì Ọlọ́run.
Say as the Nazarite and the prophet of God.
Ẹ ṣàmín pẹ̀lú ìbínú o.
Say this with holy Anyone that digs a
Torí pé gbẹ́gbẹ́ gbẹ́gbẹ́ kòtò ni ó jìn sí. Ó yá, ẹlẹ́rù gbẹ́rù ẹ̀. Olúwa ó ṣe.
Lord, I thank you.
Ìpín rẹ ò ní bọ́ sófo mọ́.
Empty.
Mo wá fẹ́ sọ tẹ́lẹ̀ ìbùkún sínú ayé ẹ.
I want to make a prophecy of blessing into your life.
Lọ mú àṣẹ mẹ́sàn-án.
Go and take nine authority.
Bẹ́ẹ̀ tó o bá ti mú un, wàá tún padà sí ojúbọ ibi tó wà yẹn.
After you have taken the money, you will go back to that shrine
Ibi tí áńgẹ́lì bá wà làdúrà yẹn ti máa ń gbà.
Wherever an angel is, that's where somebody's answer to prayer is.
Kì í ṣe bí gbogbo lọ́lọ́run wà o.
It's not everywhere that God is.
Ẹ kì í ṣe bí gbogbo. Ó lè máa rí gbogbo nǹkan.
It can be seen all things, but it's not everywhere.
No, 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 kò ń ṣe bí gbogbo. Ẹ ó ní Jákọ́bù ni mo fẹ́, Ísáù ni mo kórìíra.
The Jacob I love, Esau I hate.
Ìyẹn túmọ̀ sí pé mo wà lọ́dọ̀ Jákọ́bù, mi ì sí lọ́dọ̀ Ísáù.
That I am with Jacob, but I'm not with Esau.
Tó bá ti pé mẹ́sàn-án yẹn ló tó máa filẹ̀ wá máa yí o.
Complete nine.
Ó ṣàmín ẹ̀ dáadáa o.
Say
Àmín lè ṣe àdúrà nídáhùn àdúrà o.
Amen is the answer to prayer.
Mo sọ Láti inú àwọn ọ̀run kẹta níbi tí Olódùmarè gbé.
I say from the third heavens where dwells the Lord of hosts.
Gbogbo ibi tó o bá rìn sí láyé.
Wherever you place your foot to walk into.
Láti inú oṣù kẹfà tá a wọ̀ yìí.
These 6 months we are in.
Lórúkọ Jésù. Wàá bá ìyọ́nú Ọlọ́run àti ènìyàn pàdé. Aha. Òróró òjò yẹn ti rọ̀ lé ọ lórí.
That rain of
Ṣé o lè rátẹ̀wọ́ pa fún Jésù ṣá?
oil of